Kí yín, ẹ̀yin èèyàn wa, ẹ kú déédéé àsìkò yìí. Àkókò lè dáa tó lukó wa ń bá kiri, yóò kúkú dáa fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Àkòrí ọ̀rọ̀ wa tòní: àwọn atẹnubọkọ̀kọ̀ jẹun èèwọ̀. Àwọn atẹnubọkọ̀kọ̀ jẹun èèwọ̀. Tá a bá fẹ́ sọ nípàn, ọba Òkò ni ọba tó kọ́kọ́ dá oko tá a lè pè ní oko ìlú, tí wọ́n rí ní ìrí pé oko ìlú ni, tí ìlú ó sì máa rí èrè ńbẹ̀ lọ́dọọdún. Ọ̀nà tó sì gbà ṣe é, ọ̀nà tó ya gbogbo èèyàn lẹ́nu ni, torí pé ilá àti ikàn nìkan ni ọba ní kí wọ́n máa gbìn ní oko yìí. Ẹ sì gbọ́ tí wọ́n bá ń kí àwọn òkò ìrèsé, wọn á ní ọmọ ọ̀kálá ọ̀kákàn, ọjọ́ òtọ́jọ́, ọjọ́ òtọ́jọ́, olè kan jà nírèsé. Ọba ní kí eléyìí ní gbé, wọ́n ní eléyìí wá iṣu ọba. Ọba ní ẹjọ́ ẹ̀ sí ebi ní ń pọmọ ọlọ́mọ kú lọ. Olè kan tún jà lóko, ọba ní kí eléyìí ń tún gbé, wọ́n ní eléyìí má gbàdo ọba, ó sì kálùbọ́ lórí sá. Ọba ní ẹjọ́ ẹ̀ sí ebi ní ń pọmọ ọlọ́mọ kú lọ. Nígbà tó wá dẹ lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀, olè kan jà nírèsé, ọba ní kí leléyìí gbé, wọ́n ní eléyìí kálá ọba, ó sì kákan ọba. Ọba wípé ẹ má jẹ́ eléyìí ó bọ́, ó mọ̀ pé bí ò gbọ́dọ̀ pààyàn débi ilá àti kàn, kéèyàn kan wá sọ pé bí ń pa òun, pé ilá lòún lọ rèé máa já tàbí ikàn lòun ó máa já. Nígbà tó bùṣe gàdà tó bùṣe gèdè, àwọn tí wọ́n fi ṣe àmì ń sọ fún wọn pé àwọn kan wá ń jí ilá ọba, wọ́n sì ń ká ikàn ọba. Wọ́n dọdẹ wọn, wọ́n sì rí wọn mú. Àwọn ẹ̀ṣọ́ mú wọn wá sí ọ̀dọ̀ olórí oko. Olórí oko kó wọn, ó lọ rèé fi wọ́n hàn fún kábíyèsí. Ọba ní ẹ má jẹ́ káwọn eléyìí ó bọ́, wọn ò gbọ́dọ̀ lọ. Àwọn èyí ni atẹnubọkọ̀kọ̀ jẹun èèwọ̀, ẹ má jẹun ó bọ́ ọ. Àwọn èyí ti mọ ọ̀nà tí ọba ń gbà ṣe òwò, wọ́n wá fẹ́ ṣẹ́bùrú ọba kí wọ́n lè kó nǹkan ọrọ̀ ìlú, kí wọ́n lè sọ di tara wọn nìkan, kí wọ́n fi ṣẹ́bùrú ajé. Ẹ má jẹun ó bọ́, ẹ mú wọn bọ́ síbi tó yẹ, ẹ lọ rèé fi wọ́n sínú túbú. Bó bá dọ̀run ká sì dájọ́ wọn. Àwọn atẹnubọkọ̀kọ̀ jẹ́ èèwọ̀, bí wọ́n ti kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n mú lóko ọba yìí, tí wọ́n kó wọn lọ́nà túbú nù. Ẹ̀yin atẹnubọkọ̀kọ̀ jẹun èèwọ̀, ṣé ẹ ti ríbi tí àwọn mẹ́rin tá a ṣàlàyé tí wọ́n yọrí ìrìn àjò ara wọn sí? Ẹ̀yin tó jẹ́ pé bí àwọn olórí kan tàbí àwọn ẹlẹ́yinjú àánú kan bá ro àti ṣàánú mẹ̀kúnnù tàbí láti ṣàánú ìlú, tó jẹ́ pé láti fi ohun tí wọ́n fẹ́ fi ṣàánú mẹ̀kúnnù tàbí ará ìlú yìí láti fi ṣe àǹfààní tiyín nìkan ní máa mọ̀mú láyà yín. Eléyìí kì í ṣe àpẹẹrẹ ìwà rere tí ìṣẹ̀ṣọ́ ènìyàn báwọn bàbá wa ṣe sọ. Bàbá rẹ̀ ní pé kígbà ó rọrùn, ẹ ò ṣe jẹ́ ká gbárùkù tí kára ó lè dẹ gbogbo wa. Ọ̀rọ̀ gbogbo ìtàn ìtàn lọ́nà tó máa ń gbà tún ara rẹ̀ pa. Torí náà ẹ jáwọ́ ìwà atẹnubọkọ̀kọ̀ jẹun èèwọ̀, yóò yẹ wá o. Ó wù wá kẹ́ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀, kẹ́ ẹ sì bá wa subscribe sí YouTube channel wa. Ẹ má wá gbàgbé láti tan aago ìtanilólobó, ìyẹn notification bell sílẹ̀, kó lè máa ta yín jí nígbàkúùgbà tá a bá ti ṣe àgbéjáde fọ́nrán tuntun. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí abala àríwísí, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Gbẹ̀ngà Ọláṣẹ̀hìndé ni orúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀